بسم الله الرحمن الرحيم. الحمد لله كثيرا طيبا مباركا فيه، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àṣekẹ́ṣegẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ládàá bẹ́ẹ̀ kó máa bá àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn tó bá ń tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ tí díjọ́ gbéǹdì alkiyama. Àbí Ọlọ́run fúnra wa, àbúrò kéré tóbi Ọlọ́run má fi ṣọ̀kan wa. Àti ń jẹ́ mùsùlùmí lénìí, àbí Ọlọ́run lọ́mọ padà ṣe wá ní kèfèrí o, má ṣe wá ní ẹlẹ́bọ kẹ́yìn ìgbà wa, ṣe wá ní mùsùlùmí tá a fi filẹ̀ ayé yìí lẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A kí wa káàbọ̀ sí orí ètò wa ní ìkànnì amóhùnmáwòrán adúláwọ̀ tá a mọ̀ sí African Television, níbi tí àtijọ́ máa ń gbé yẹ̀wò ohun tó kàn wá gbọ̀ngbọ̀n nínú ilé ayé tá a wà ń bẹ̀ yìí gẹ́gẹ́ bí mùsùlùmí. In tó jọ́rọ̀ ẹ̀sìn wa ló pàtàkì sí wa jùlọ, ká wá mọ̀ nípa rẹ̀, ká sì mọ̀ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Gbogbo ohun tí ò bá kàn wá nínú àwọn ọ̀rọ̀ ilé ayé ká gbé jù sílẹ̀, ibẹ̀ ni oore ń bẹ fún wa jùlọ òun. Ní ìjókòó wa tó kọjá lọ nínú tírà Qawaidul Arba tá ń ṣàlàyé bọ̀, adé orí kọ́ídà ẹlẹ́ẹ̀kẹta nínú mẹ́rẹ̀ẹ̀rin, níbi tí adé tá ń kà bọ̀, nítorí pé àwọn kèfèrí wọ́n pọ̀ lóríṣiríṣi tí wọ́n ń sìn tẹ́lẹ̀ hàn nígbà ayé Rasul sallallahu alaihi wasallam, tó sì wà lóde òní náà nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn máa ń jọ́sìn fún. Nínú wọn ń bẹ tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, olókùúta wà, àwọn tó ń sin àwọn màláíkà wà, bẹ́ẹ̀ làwọn tó ń sin àwọn ànábì Ọlọ́run wà, àwọn tó sì ń sin àwọn ẹni rere wà. Eléyìí ni àlàyé lórí rẹ̀ àti àwọn ẹ̀rí tọ́lọ̀ mú wá. Ibi tá a wá dé ní ọ̀sẹ̀ tó lọ, òun náà ni àwọn tó ń sin oòrùn àti òṣùpá, níbi tí Ọlọ́run bá ti ń jẹ́ kó yé wa pẹ̀lú ẹ̀rí ní pé a gbọ́dọ̀ wà nínú àwọn tí ó máa sin oòrùn sin òṣùpá o. Ọlọ́run pé wà mí ní àyàtì al-laylu wan-nahar, àmì Ọlọ́run ní o, òru jẹ́, wan-nahar àti ojúmọ́, ọ̀sán gangan, Ọlọ́run ló ní àmì rẹ̀ ní o. Ó yẹ ká fi máa gbọ́lọ́run tóbi ní, ká fi kó sàdánkátà fún Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n ẹni tó ṣe wá lè mọ̀, òun náà ni wípé àwọn èèyàn máa sin oòrùn sin òṣùpá, wọ́n ń jọ́sìn fún oòrùn sòṣùpá. Ọlọ́run tún ní nínú àmì òun ni pé wà ṣàmùsù wal qamar, oòrùn àtòṣùpá, òun lòún ṣẹ̀dá àwọn nǹkan wọ̀nyí náà. Ní la tasjudu li shams wala lil qamar wasjudu lillahi alladhi khalaqahun. Ẹ má forí kanlẹ̀ fún òṣùpá o àtòòrùn o, ẹni tó ṣẹ̀dá oòrùn àtòṣùpá náà ní kẹ́ ẹ máa jọ́sìn fún. Ìṣesí àwọn kèfèrí ẹlẹ́bọ òun náà ni pé wọ́n á máa sin àwọn nǹkan yìí. Iná ló mú wa rántí ìtàn àwọn aráàlú Sábàì, ìjọ Balikisi nínú ìjókòó wa tó lọ, wípé oòrùn làwọn sì ń gbà náà níbi ìrìn tí wúdiwúdà ń rìn káàkiri pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú kádàrá Ọlọ́run. Ó wá rí wọn láti bá lè dá wa lẹ́kọ̀ọ́, àwọn èrò ẹ̀yìn láti bá lè kọ́ wa lẹ́kọ̀ọ́, àti pé kí oore lè dé jẹ́ ti àwọn ìjọ Balikisi náà. Iná ló fi wá dé tí ìgbọ́ Anabi Suleiman alayhi salatu wassalam. Ó wá rán wọn lọ sọ́dọ̀ rẹ̀, ó kọ lẹ́tà sọ́dọ̀ rẹ̀ pé innahu min Suleiman wa innahu bismillahi rahmani rahim. Ó kọ́ bẹ́ẹ̀ wá ní pé kọ́ wá bóun lẹ́ni tó jupá jù sẹ́lẹ̀ fọlọ́hun, wa tuni muslimin, ẹ wá bá mi lẹ́ni tó jupá jù sẹ́lẹ̀ fọlọ́hun. Ó kọ́ ó fi ránṣẹ́ sí ìjọ Balikisi bẹ́ẹ̀. Kí wọ́n ṣe? Ẹ̀rù kọ́kọ́ bà wọ́n, àwọn náà kọ́kọ́ fẹ́ ṣe bí alágbára, ṣùgbọ́n wá rí i pé ntọ́lọ́run fún anabi Suleiman kọjá tàwọn, wọ́n jupá jù sẹ́lẹ̀ fọlọ́run látara anabi Suleiman. Kí la fẹ́ fàyọ ńbẹ̀? Ọlọ́run kìlọ̀ fún wa pé a gbọ́dọ̀ máa jẹ́ ẹni tí ń bọ gíbọ̀pẹ̀ bòòrùn àbí àwọn tí ń sin àwọn àáfàá wọn. Ọlọ́run pé wasjudu lillahi alladhi khalaqahun, Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo àwọn nǹkan wọ̀nyí, iná ló tọ́ sí láti máa fi ìjọsìn fún o, kìí ṣe lòmíì lẹ́yìn rẹ̀ o. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, a gbọ́dọ̀ bá wọn jọ́sìn fún nǹkan míì. Àwọn oṣóbí, ọlọ́mọlú, olóòṣà, gbogbo àwọn òòṣà tí ń bẹ ńlẹ̀ Yorùbá wa tá a mọ̀ wọ̀nyí, àbí tí ń bẹ lu bòmíì náà, A gbọ́dọ̀ ṣe kankan nínú rẹ̀ o, nítorí pé ọ̀nà àánú ní fẹ́ni tó bá pera rẹ̀ mùsùlùmí, ọ̀nà àánú ní fún gbogbo èèyàn tí ń bẹ lórí ilẹ̀ láti máa sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run nígbà tọ́lọ́run ti gbé ànábì dìde sallallahu alayhi wa sallam. Ìforíkanlẹ̀ fún oòrùn àtòṣùpá, Ọlọ́run bá ṣe kí ni, ó kọ̀ fún wa, ó sì pa wá láṣẹ láti foríkanlẹ̀ fún ẹni tó dá oòrùn àti òṣùpá, nítorí pé Ọlọ́run mustahiqu lil ibada, òun ló lẹ́tọ̀ọ́ láti máa jọ́sìn fún. Kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn tó yàtọ̀ sí Ọlọ́run ọba, tó tayọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Nítorí Ọlọ́run tá ń wí, òun ló dá àwọn oòrùn àtòṣùpá. Tó téèyàn ó bá wá sí èèyàn, kò yẹ kí ẹni kó jẹ́ pé ẹni tí wọ́n dá là á máa sìn, ẹni tó dá ẹni tó dá ni ẹni yẹn iná ló yẹ ká jọ́sìn fún, tí ń ṣe Allah. Àwọn èèyàn ń bẹ tó já sí wípé ànábì Ọlọ́run ni wọ́n ń jọ́sìn fún láwùjọ wa mọ́ o, ní gbogbo ayé àwa náà mọ̀ lónìí. Nínú wọn ni Nàsárà wà tí wọ́n pe odindi ànábì Ọlọ́run lọ́mọ Ọlọ́run, gbòòyà wọn tún pe ní kíní o, wọ́n pe lọ́lọ́run, ìyẹn Ànábì Ìsá Jésù alayhi salatu wassalam. Èèwọ̀ ní kéèyàn ṣe bẹ́ẹ̀, èèwọ̀ ní kéèyàn pe lọ́mọ Ọlọ́run, èèyàn ní kéèyàn pe ní Ọlọ́run, torí pé Ọlọ́run lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run ọba ò bímọ, ẹnìkan ò bí. Ẹ̀rí làákàyè pàtàkì tọ́lọ́run fi gbé ọ̀rọ̀ yìí wá fún wa, tó fi pe làákàyè wá síbi ọ̀rọ̀ yìí. Àwọn àfáà oní tafsir bayani wọ́n ní Ọlọ́run kò dámà in tí àwọn mọ̀ pé tí kèé rí bẹ́ẹ̀ láwùjọ, gbé síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé lam yalid wa lam yulad, ó gbé síwájú. Kí ló sì fà á tó fi ṣe bẹ́ẹ̀? Wọ́n pe Jésù lọ́mọ Ọlọ́run. Ṣe mọ̀ wípé lam yalid wa lam yulad lọ́lọ́run wí, kò bímọ, ẹnìkankan ò sì bí. Tí wọ́n bá téèyàn ó bá sì bímọ tẹ́lẹ̀, ó yẹ kán bí èèyàn kéèyàn tó lè bímọ ni. Ó yẹ kán bí èèyàn kéèyàn tó lè bímọ. Tó bá yẹ pé ní làákàyè tiwa ni, nítorí yẹ kó wá ní pé lam yulad wa lam yalidi, wọn ò bí, òun náà ò sì bímọ. Ṣùgbọ́n nítorí pé àwọn kan ti pe Jésù lọ́mọ Ọlọ́run, àwọn àbá jẹ́ pé yọ pé Ọlọ́run kúkú wá fi tìtì wọn síwájú pé lam yalidi, ọmọ tẹ́ ń ròyìn rẹ̀ mọ́ mi nì, ń bímọ o. Àtàwọn tó sọ pé Uzairu ń bún ní lọ́ọ̀yì, àwọn Yẹ̀wúdí tó ní Uzairu ọmọ Ọlọ́run ni, Ọlọ́run tẹ́ ní ó bímọ, lam yalidi o, kò bímọ o, wà lam yulad, àti pé gan-an kò sẹ́ni tó bí Ọlọ́run. Allahu akbar subhanahu wa ta'ala. Ó dọwọ́ ọkùnrin, ó dọwọ́ obìnrin, ká dẹ̀sìn wa mọ̀. Ibẹ̀ ni ọkàn wa ó ti balẹ̀ níyẹn ayé, ní kọ̀rọ̀ sàárè àti gbangba àlùkìyámọ̀, níbi ìdẹ́sìmọ̀ dáadáa, ìṣe lọ́kan ṣoṣo nínú gbogbo ìjọsìn tá a máa fún un. Àwọn kèfèrí, àwọn èèyàn ń sin àwọn ànábì Ọlọ́run, inú wọn ní ìta mú wà ní. Bákan náà nínú ẹ̀sìn wa náà, àwọn ẹ̀mí tí ń kọ́ṣe ṣe àwòkọ́ṣe àwọn tá a dárúkọ síwájú yìí, Yẹ̀wúdí àti Nàsárà, wọ́n wá ń gbé ànábì kọjá ààyè sallallahu alaihi wasallam. Èèwọ̀ ni. Ànábì ní la tatruni, ẹ má yìn mí ní ẹ̀yìn àyìn jù, kàmá atrọ́tì Nasara Isa bin Maryam, gẹ́gẹ́ bí àwọn Kírísítẹ́nì wọ́n ṣe yin Jésù kọjá ààyè tí wọ́n wá pè é lọ́lọ́run, tún pè é lọ́mọ Ọlọ́run. Èèwọ̀ ni. Ànábì ní fàkúlù Abdullahi wa rasuluhu, ẹ máa pè mí ní ẹrúsìn Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ náà nìkan nìkan ẹ pè mí. So òjíṣẹ́ Ọlọ́run ló jẹ́ o, ẹrúsìn Ọlọ́run ló sì jẹ́. Wọ́n bí bọ́yẹ bí wa náà ni Ọlọ́run sì gbé dìde, ó ṣe lójíṣẹ́ Ọlọ́run. Ààyè tọ́lọ́run fi sí náà ní ká gbé e sí, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ti sọ nígbà tá à ń sọ̀rọ̀ ń pa tá à ń ka usulu thalatha bọ̀. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ àgbọ́yé rẹ̀ kó jẹ́ sí gbèsè ayé ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́n jẹ́ àfi wúlò fún ara wa àti àlùmọ̀. Níbo la ti lọ? Òun náà ni pé àwọn èèyàn ń sin àwọn ànábì Ọlọ́run. Ó dọwọ́ wa, ànábì èṣẹ̀ ń tá a máa ń sìn o. Bí kéèyàn sọ pé nínú àwọn ọ̀nà tí èèyàn fi ń ṣẹbọ náà ní gbólóyìn kó ní pé lágbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èèwọ̀ ní àìsọ gbólóhùn yẹn. Ẹ gbọ́, èèwọ̀ ni kéèyàn sọ pé lágbára Ọlọ́run àti àtìlẹ́yìn ànábì. Ọlọ́run kò bùkátà kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ tì í lẹ́yìn kó tó lè mọ̀ ṣe tó bá fẹ́ ṣe. Ọlọ́run mọ̀ ń ṣe tó bá fẹ́ ṣe ni. Ó ní idha aradnahu an yaqulu lahu kun fayakun. So táwa Ọlọ́run bá ti gbèrò Kí nǹkan ni mọ rí bẹ́ẹ̀, yóò sì mọ rí bẹ́ẹ̀. Ṣó lọ pé èèyàn ni? Ẹni pé kò pẹ́ nìkan kan kó tó ṣe. Táwọn bá ti gbèrò òun Ọlọ́run tó wà tó gbèrò rí báyìí, àwa ń sìn la máa pè èèyàn ẹ nínú ìjọba. Ọmọ ní ìjọba onígun mẹ́ta lórílẹ̀‐èdè ẹ tí ó máa pè pé ẹ̀yin ẹ dá sí, kílẹ̀ ẹ̀yin rí sí, kílẹ̀ ẹ̀yin rí sí, téèyàn nú. Ṣùgbọ́n Ọlọ́run kò rí bẹ́ẹ̀ o. Bánàbí ṣe jẹ́ èèyàn pàtàkì tó, ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ gan pé òun ò mọ tọ́ lòun fòun dá lára o, àtèmi àti yín, ó lóun ò mọ tọ́ lòun fi wá dá lára àtòun àti àwa jàmọ́ rẹ̀. Ṣùgbọ́n ní tóun ń ṣe ni pé iná àtẹ́bẹ̀ òun, ní tí mò ń tẹ̀lé ni pé ní tó mí sí mi iná lòun máa ń tẹ̀lé. Suratul Ahqaf ni pé ní tí Ọlọ́run bá mí sóun nìkan lòun máa ń ṣe kí ni o, lòun máa ń tẹ̀lé o. Sàbí ó dọwọ́ wa ká tẹ̀lé ní tí ànábì mú wá wá bá wa. Ànábì sì wá kéde fún wa pé òun kàn jẹ́ òjíṣẹ́ àtẹrúsìn Ọlọ́run ni, òun èso Ọlọ́run o, òun èsì sọmọ Ọlọ́run. Ìtawà náà máa ń pè wọ́n ra wa láwùjọ mùsùlùmí mi ò tún mọ̀ sọ pé ọmọ Ọlọ́run lòun, ìwọ ti wá jẹ́. Tó bá ti ń pera rẹ lọ́mọ Ọlọ́run, ó ti ń sọ ń tọ́lọ́run pé mọ́ra rẹ̀ nù. Ìṣesí àwọn kèfèrí ni o, ìṣesí àwọn ẹlẹ́bọ ni. Ká jìnnà sírú ìṣesí báyìí. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Àwọn èèyàn ń sin àwọn ànábì Ọlọ́run. Àkínṣe kí ni? Àkín sọ pé lágbára Ọlọ́run àti àtìlẹ́yìn òjíṣẹ́. Òjíṣẹ́ ò ní tẹ̀tẹ̀ wá ti Ọlọ́run lẹ́yìn kọ́lọ́run tó ṣe tó fẹ́ ṣe. Ọlọ́run mọ̀ ń ṣe tó bá wọn ni. Ìyẹn ṣókí lórí eléhùn, lórí àǹfààní yẹn. Bákan náà àwọn èèyàn ń sin ọ̀pẹ, wọ́n ń sin igi, wọ́n ń jọ́sìn fún òrìṣà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ká lọ mọ̀ yìí pé àlìjọ̀nú ni wọ́n o. Olórí wọn ni Shaitan, tọ́lọ́run ti làánà rẹ̀ lọ́dọ̀ rẹ̀. So olórí wọn ni Shaitan, a gbọ́dọ̀ gbà fún kó lò wá síbi ìlànà ìtòlóhùn ó lu àwọn èèyàn rẹ̀ tí wọ́n jọ kó ọwọ́ nù náà. Ìlọ́lọ́run fi kì wá ń lọ. Ọlọ́run sọ wípé ẹ̀yin olùgbàgbọ́ òdodo, inna Shaitan lakum aduwwu fattakhidhuhu aduwwa innama yad'u hizbahu liyakunu min ashabi sa'ir. Ó ní pé inna shaitana lakum aduwwu, èṣù tẹ́ rí yẹn, kana lakum adu, ó jẹ́ ọ̀tá sí yín. Ọlọ́run ní pé ọ̀tá ló jẹ́ sí yín. Fattakhidhuhu aduwwan, ẹ̀yin náà gbá a mú ní ọ̀tá. Torí àjẹgbodò èṣù ìwẹ́ ní kúnra ni. Èṣù jẹ́ ọ̀tá sí wa. Ọlọ́run kì wá ń lọ rẹ̀. Gbogbo ọ̀nà tẹ́ṣù ti máa fi ń mú nǹkan wá bẹ́yàn ká jìnnà sí. Ọlọ́run pa wá, ó pè wá lákèsí síbẹ̀. Bákan náà àwọn míì ara wọn gan-an ń pa àwọn èèyàn pé kán máa wá sìn. Ẹlòmíì ń sin àwọn ẹni ire, gẹ́gẹ́ bá a ṣe rán wa létí wípé n tó bí ẹbọ níjọ́ kìíní àná, òun náà ni àwọn ẹni ire tí ń bẹ láyé Ànábì Nuhu alayhi salatu wassalam, nípa wípé ìfẹ́ tọ́ ní sí wọn ó kọjá ààyè, wọ́n kọjá ààyè. Al-ghuluw fi awliya. So kéèyàn ṣe àṣejù ìkọjá ààlà níbi ìfẹ́ tá a ní sí àwọn ẹni ire, a máa bọ́ síbi ẹbọ. Ìtorí ẹ̀ ní ẹ̀sìn Ìsìláàmù, ṣẹ̀ríà Ìsìláàmù fi kọ̀ fún wa nípa àṣejù àti àṣe ètò, torí pé ìgbẹ̀yìn bọ́ rẹ̀ máa ń bọ́ sínú ẹbọ ni lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ̀rí lórí pé àwọn èèyàn ń sin àwọn màláíkà àti àwọn ẹni ire, àwọn ànábì Ọlọ́run àtàwọn ẹni tó máa ń sìn wọ́n. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni pé Ọlọ́run pé wala ya'murukum an tattakhidhul malaika wan nabiyyina arbaban. Àpáyín láṣẹ o wípé kẹ́ ẹ wá mú àwọn màláíkà. Ọlọ́run kì wá ń lọ ńbẹ̀. Àpáyín láṣẹ kẹ́ ẹ wá mú àwọn màláíkà àti àwọn ànábì Ọlọ́run ní ìǹtẹ́ ẹ̀ máa jọ́sìn fún. Èèyàn kì í ṣàdúrà kó máa sọ pé ọlá ànábì ń gbọ́, ọlá ànábì rárá o, ẹ̀fà ànábì ilẹ̀ sallallahu alaihi wasallam. Ọlọ́run ní ẹ pè mí pẹ̀lú orúkọ mi ni. Àti máa pín ẹ pé ànábì ó bá mi wò ẹ́, ànábì ó dá ẹ sí, ànábì ò ń dá èèyàn sí, kò sì lè wo èèyàn. Torí òun gan ló ti sọ bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ tòun, òun ò sì rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, tóun jẹ́ ni ẹrú sí Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀. So Ọlọ́run bá ní pé àyà múrùkún bil kufri ba'da idh antum muslimun, ṣáàtún wá pa yín láṣẹ pé kẹ́ ẹ di kèfèrí ni nígbà tẹ́ ti di mùsùlùmí tán. Ṣá máa sọ fún yín pé ọ̀nà àánú ní kẹ́ ẹ tún wọn ọ̀tọ̀ nígbà tí ẹ ti di mùsùlùmí. A lè sọrú tíra bẹ́ẹ̀ kalẹ̀ fún yín, a lè ṣàlàyé bẹ́ẹ̀ fún yín. Ó dọwọ́ ọkùnrin, ó dọwọ́ obìnrin, nítorí wípé Ojú ọ̀nà Ìsìláàmù, ojú ọ̀nà tó mọ́ ni, kúrò níbi gbogbo ohun tí ń jẹ́ ẹbọ. Ẹbọ sì rèé, ń ba gbogbo iṣẹ́ jẹ́ ni. Ìṣesí àwọn ọ̀ṣẹ̀bọ leléyìí tí wọ́n máa ń jọ́sìn fún àwọn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Bákan náà ni wọ́n mú wa rántí nípa àwọn tí ń sin àwọn ànábì Ọlọ́run, nípa ọ̀rọ̀ Ànábì Ìsá Jésù, níbi tí Ọlọ́run bá ti ń ṣàlàyé fún wa pé wa idh qala Allahu ya Isa ibna Maryam, wípé ìwọ Ìsá ọmọ Maryama, anta qulta linnasi, ṣé wọ́n ló sọ fáwọn èèyàn ni, ittakhudhuni wa ummiya ilahayni min dunillahi, wípé ẹ mú èmi àti ìyá mi kẹ́sì máa sìn mí, ṣé wọ́n ló sọ bẹ́ẹ̀ fún wọn ni? Ẹ wá gbọ́ nǹkan tí Ànábì Ìsá wí alayhi salatu wassalam, ó ní pé kọ́, ó ní subhanaka, mímú wọn ìwọ Ọlọ́run, ma yakunu li an aqula ma laysa li bihaqqin, kò tọ́ sí mi lẹ́nu kí n sọ tí ò ṣe òdodo, ní tí ò sí lọ́nà kí n máa wí, ní tí ò rí bẹ́ẹ̀ kí n máa sọ, kò tọ́ sí mi lẹ́nu o. Tó bá tiẹ̀ jẹ́ in kuntu qultuhu faqad alimta, tó bá tiẹ̀ jẹ́ pé mo sọ bẹ́ẹ̀ gan, ìwọ gan ti mọ̀. Ta'lamu ma fi nafsi wa la a'lamu ma fi nafsik, ìwọ Ọlọ́run bá lọ́ba rínú ròde, ó mọ tí ń bẹ lọ́kàn mi, àwa ni ò rọrùn ká mọ tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe àfi tó bá ṣe. So innaka anta allamul ghuyub, ìwọ lọ́ba tó mọ gbogbo ohun tó pamọ́. Ẹ̀wọ̀n tí ànábì Ọlọ́run sọ. Bí Jésù ó ṣe deny gbogbo àwọn tí ń pè ní Ọlọ́run àtọmọ Ọlọ́run jọ gbìndì àlùkìyámọ̀ lélẹ́yìn. Ká ṣọ́ra ń bẹ̀. Má wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ ń ṣẹ̀sìn kan náà o. Mùsùlùmí ò gbọ́dọ̀ sọ pé àjọ ń ṣẹ̀sìn kan náà. Ó yàtọ̀. Ẹni síyàn ẹbọ ní í ṣe, ẹni jọ́sìn fáwọn ànábì Ọlọ́run ẹbọ ní í ṣe. Wọn náà wo àfi bú yàn, à ń sọ reality tí ń ṣẹlẹ̀, ní tójú òkùnkùn dùn ni kéèyàn wá gbére ẹ kó ní ìyá Jésù rèé, ó gbére Jésù báyìí wá lọ dúró wá ń ṣe báyìí, ó ní pé Màríà mímọ́ ìyá Ọlọ́run. Àà kò bá làákàyè mu, ìyá Ọlọ́run tí wá jẹ́, kò bá a mú ká pé ìyá mọ́ Ọlọ́run. Wọ́n pè ní ìyá Ọlọ́run, tí wọ́n tún sọ pé ọmọ Ọlọ́run ni, ẹni pé wọ́n ti dàrú mọ́ra wọn lọ́wọ́. Kò bá làákàyè mu torí Ọlọ́run. Mùsùlùmí ò gbọ́dọ̀ wá sọ pé àjọ ń sin náà, àjọ sin náà nǹkan náà o. Tó bá tún ti ń sọ bẹ́ẹ̀, ẹ̀tún jọ ń dẹpọ̀ ẹbọ pọ̀ náà nu, kọ́lọ́mọ ṣe wá ní ẹlẹ́bọ. Eléyìí òun náà ni nínú àwọn ìgbésẹ̀ àwọn kèfèrí tó jẹ́ òpó ẹlẹ́ẹ̀kẹta. Òpó kẹrin, nítorí àsìkò káyètè lọ sórí rẹ̀, òun náà ni ipe àwọn mùṣìríkí òde òní, àwọn ẹlẹ́bọ lóde tòní. Àfáà sọ nígbà yẹn wípé àwọn ọ̀ṣẹbọ òde òní o, ẹbọ wọn gan le ju àwọn tòní, ó le ju tàwọn tàná lọ. Kí ló fà á? Òun náà ni wípé àwọn alákọ̀ọ́kọ́ tó ti lọ, àwọn máa ń ṣe kí ni? Wọ́n máa ń ṣẹbọ mọ́ Ọlọ́run nígbà tí ara bá dẹ̀ wọ́n, wọ́n sì máa ń ṣe dáadáa nígbà tó bá tára bá ní wọ́n, wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ṣàfọ̀mọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n táwọn tòde òní ní gbogbo ìgbà, yálà ń gba ara bá dẹ̀ wọ́n ni àbára bá ní wọ́n ni, wọ́n ń ṣẹbọ lọ ni. Láti ìgbà tá a bá ti sọ títí dì sí náà bó ṣe rí nu. Àwọn tàtijọ́ tára bá ní wọ́n, wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn ẹlẹ́bọ ọgbà náà, bó ti yẹ pé àti kíní àti kejì ẹbọ ẹbọ lẹ́lẹ́bọ ń jẹ́. Àwọn tí sìn ara ní wọ́n ni o, ara ò ní wọ́n ni o, méjèèjì ẹbọ ni. Tẹ́ẹ̀fì rẹ lòmíì, ìyá sì ń jẹ́ níbi ẹbọ tó ń ṣe, ó sì wà ń bẹ̀. Tọ́lọ́run bá tún wá ṣoore fún, yóò tún máa fò sókè, á ní pé òun ló ṣe oore fún òun. Èmi ń rọ̀ yín, mùsùlùmí òdodo tí máa ń dúró ti Ọlọ́run, gbogbo àwọn tí máa ń wọṣọ funfun ní ọjà káàkiri, tó máa ń laago kéré-kéré-kéré-kéré, tó tí máa ń sọ aṣọ pupa mọ́ra, tó ní pé ó ń Ṣàngó, àbọ́lọ́yà làwọn tó wọṣọ funfun, àbọ́ olómi Ọ̀ṣun kan káàkiri, tí ó máa ṣàdúrà wájú rẹ̀, wọ́n náà jẹ́ mùsùlùmí, wá ń fún tọ́rọ́kọ́bọ̀, èèwọ̀. Kí ló ń fún lówó sí? Kí ló ń fún lówó sí? Ó mọ̀ wípé ń gbò bá fún lówó, ṣé gbàgbọ́ rẹ̀ gbà pé Ọlọ́run ló ṣoore fóun látara rẹ̀ ni? Yóò rò bí n pé àwọn òòṣà tóun ń sìn ní ṣoore fóun ni. Whereas ìwọ Ọlọ́run ṣoore látara rẹ̀ fún un ni. Ṣe sọ́dákọ̀ rẹ̀ sáàyè bòmíì, ṣe sí bòmíì. Sọ́dákọ̀ tó lè ṣe fún ẹlẹ́bọ ni pé kó o pè sákèésí, kó o sọ̀rọ̀ Ọlọ́run fún un. Tó.
Tó bá wá fẹ́ fún lówó ní ṣe wàásù fún, pèsè kọ̀rọ̀ kó ṣe wàásù fún, mọ́ bẹ̀rù tó kó sára àtọwọ́, kò sí ní tí yóò ṣe fún ọmọ ìyá mi nínú ẹ̀sìn. Pèsè àkíyèsí, sọ fún pé gbogbo kìíní ẹ̀ filẹ̀ kò sọ́nà ń bẹ́ẹ̀, kó ṣẹ̀ṣẹ̀ wá fún lówó pé ẹgbà Ọlọ́run ṣoore fún yín, Ọlọ́run ló ṣe é kí ṣe òṣàtẹ́ gbé lọ́wọ́ yìí. Tó o bá ti lè ṣe léhùn, mọ́ fún lówó, because o náwó rẹ̀ dànù níbi tó yẹ kó náwó sí dáadáa pọ̀ lójú ọ̀nà ẹ̀sìn. Mọ́ ràn ẹbọ lọ́wọ́. Wa ta'awanu 'alal birri wattaqwa wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Ọlọ́ni ẹ ràn ara yín lọ́wọ́ lórí dáadáa, pé wọ́n ṣàkíyèsí, wọ́n gbà fún wọn kọ́mọ ṣẹbọ tí wọ́n fi kú láàánú àwọn èèyàn, àwọn tẹ́jọ́ ń gbádùn gbò, mọ́ fi wọ́n lọ́rùn lẹ̀ tí wọ́n báyìí tí mo sin Ọlọ́run lọ́kan ṣoṣo, mọ́ dààmú wọn síbi tọ́lọ́run, nítorí pé gbogbo ọ̀nà táwọn ẹlẹ́bọ wọn ń gbà lélẹ́yìí. Àsọ wípé kọ́ńdà àkọ́kọ́ òun náà ni pé wọ́n ò ní pé Ọlọ́run lọ́lọ́run, àwọn jọ ń sin lọ́run ni. Irọ́ ni, wọ́n sin lọ́run, wọ́n kàn gbà pé Ọlọ́run ní í ṣoore fún wa ni. Eléyìí nítorí pé ìyẹn ò gbé wọn wọnú Ìsìláàmù. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọ́n tún jẹ́, wọ́n máa ń sọ pé in táwọn ń pè yẹn, ìdí òòṣà táwọn ń lọ káàkiri yẹn, ẹ̀ kìí ṣe pé àwọn kan ń sìn wọn, àwọn ń sìn wọn, àwọn ò jọ́sìn fún wọn o, wíwárà wọ́n ń jọ́sìn fún wọn ni. Àwọn ò jọ́sìn fún wọn, in táwọn ń ṣe ni pé àwọn fẹ́ máa kàn fi wọ́n ṣe àtẹ̀gùn lọ sọ́dọ̀ Ọlọ́run àti máa wá ìṣìpẹ̀ tí ò rọrùn. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni pé tó jẹ́ kọ́rídà ẹlẹ́ẹ̀kẹta ni pé àwọn ẹlẹ́bọ wọ̀nyí wọ́n pín yẹ́lẹyẹ̀lẹ tánàbí bá tó sì wà lóde tiwa lónìí náà ni pé wọ́n máa ń sin nǹkan oríṣiríṣi. Wọ́n ń sin òṣùpá, wọ́n ń sin òrùn, wọ́n ń ibi táwọn èèyàn sin nǹkan tó wọ́n tún sin màálù. Àníbi tó bàjẹ́ dé, a gbọ́ wípé wọ́n tún máa ń sin ojú ara èèyàn. La ilaha illallah. Kò sí ní táwọn èèyàn fẹ́ máa wárí fún mọ́. Ẹ́ nítorí owó láwùjọ wa náà, wèrè ti wá di in tó ń tà, wá di wípé àwọn èèyàn gbogbo tí wọ́n bá sáà ti máa yọ owó iná ní ṣíṣe. Mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra o, torí owó tán o, Ọlọ́run sì tún béèrè bí a ti kówó jọ o. Mùsùlùmí gbọ́dọ̀ ṣọ́ra rẹ̀ dáadáa, nítorí wípé àwáyé wá ṣe kí ni, wá kówó jọ o, àwáyé wá kó ọ̀rọ̀ jọ o. A wá sílé ayé yìí láti wá sin Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ. Á jẹ, á mu, á lówó, á lọ́lá. Eléyìí tí ń bẹnu ìpè bubu o, ó ti wà nù kádàrá wa látọ̀dọ̀ Ọlọ́run. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa. Mùsùlùmí gbọ́dọ̀ mọ ẹ̀sìn ẹ̀ lókùnkúndùn, torí pé téèyàn bá lè bọ́ sẹ́bọ, bó ṣe lè hùn kó kéré mọ́, Olúwa rẹ̀ ò lè bọ́. Téèyàn bá bọ́ sínú ẹbọ, Olúwa rẹ̀ lè bọ́ nínú ìyà Ọlọ́run tó bá kú sórí rẹ̀ tó bá dijọ́ gbèǹdé àlùkìyámọ̀. Nítorí Ọlọ́run bá sọ pé haramallahu alayhi lijanna, ẹlẹ́bọ o, òun ó ṣe àlìjánà léèwọ̀ fún, wa ma'wahu an-nar, ibi tí ó pẹ̀kún ọ̀rọ̀ rẹ̀ sí òun náà nínú iná, wa ma lidh-dhalimina min Ansar. Kò sí ní tí alárànṣe fún láwùjọ wọlé ní ẹbọ pọ̀ rẹpẹtẹ táwọn èèyàn ń dánwò tó ń ṣe. Àwọn èèyàn ń ṣe ẹbọ gan, ẹbọ tòní pọ̀ ju tàná lọ. Gbogbo àwọn ọ̀dọ́ náà dẹlẹ́bọ, wọ́n dẹni tí ń ṣe oṣólẹ̀, wọ́n dẹni tí ń ṣe oògùn owó káàkiri, wọn ò bìkítà. Ebi ń jọ́ kínní àná lánàá tá a gbọ́njú bá lọ́dọ̀ àwọn bàbá wa, òun náà ní pé wọ́n ní pé wọ́n tún mọ kà fún wa nílé ìwé àti nílé kéwú. Iṣẹ́ lóògùn ṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣẹ́ṣẹ́ làwọn èèyàn ń wá ní ìsìn, owó làwọn èèyàn kọ́kọ́ ń lọ ń wá síwájú iṣẹ́. Ibi iṣẹ́ là ń ṣe la fi ń jàyè iṣẹ́. Iṣẹ́ la máa ṣe, la máa bẹ lọ́run lé lórí kó fún àlùbáríkà sí. Àwọn èèyàn wá àlùbáríkà mọ́, àwọn èèyàn ò sì wá oríire tọ̀run mọ́. Even oríire ayé gan-an kò sínú tí wọ́n ń rí, nítorí wípé wọ́n ṣẹbọ mọ́ Ọlọ́run. Wọn ò bìkítà torí pé wọn ò ṣe lójú ọ̀nà tó kíní o, tí ní àlùbáríkà láyé ní kọ̀rọ̀ sàárè àti gbangba kìámọ̀. Ó dọ́ wá wa lọ́kùnrin àti lóbìnrin. Kì í ṣe gbogbo ohun táwọn èèyàn bá ń ṣe láwùjọ la lè ṣe. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe, a gbọ́dọ̀ kọ́kọ́ wọra wa gẹ́gẹ́ bí mùsùlùmí wípé sọ́lọ́run fẹ́ kémi ṣe é, ṣànàbí fi lélẹ̀ fún wa pé ní tí Ọlọ́run fẹ́ leléyìí. Tí ò bá ti sí àṣẹ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀ lórí rẹ̀, ó dọwọ́ wa ká jìnnà sí, ká mọ̀ débẹ̀, nítorí pé kò sí oore ń bi tí àṣẹ Ọlọ́run àti tí òjíṣẹ́ rẹ̀ ò sí. Táṣẹ Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ ò bá sí lórí iṣẹ́ kan láti máa ṣe, bí èèyàn bá ṣe é, kó ṣe é kó pọ̀ ju gbogbo ilé ayé lọ, kò sí ní tọ́lọ́run fi ṣe o. Mardudun alayhi yawmal Qiyamah, Ọlọ́run ó dá lóru fẹ́ ẹni náà tó bá dijọ́ gbèǹdé àlùkìyàmọ̀, nítorí wípé kò ṣe déédéé bọ́lọ̀ ń ṣe fẹ́ àti bó ti ṣe rẹ̀ ṣe mú wá bá wa sallallahu alayhi wa sallam. Lọ́kùnrin lóbìnrin, Àwọn ìkẹrin nínú rẹ̀ náà ni pé àwọn ẹlẹ́bọ tòde òní pọ̀ nínú ṣíṣe ẹbọ. Ara ni wọ́n ní ara dẹ̀ wọ́n ni wọ́n máa ń ṣe. Ẹ̀rí lórí eléyìí, Ọlọ́run jẹ́ ó yé wa nípa wípé àwọn tànà fàyèdá rọ́kìbú fìlìfúlìkì dáwùlọ́ mukhlisan lahu din, tí wọ́n bá tó bá ń ṣe ìrìn àjò lórí omi, so wọ́n máa ń ṣe kíni? Wọ́n máa bẹ Ọlọ́run, wọ́n máa bẹ Ọlọ́run. Àwọn tànà nù, tọ́lọ́run bá ti là wọ́n bẹ̀, wọ́n máa ń padà síbi ẹbọ. Ṣùgbọ́n àwọn tòní àti ara dẹ̀ wọ́n àtàrà ni wọ́n, wọ́n ń ṣe ẹbọ lọ ní ká ṣọ́ra ń bi ẹbọ. Ẹbọ ń ba gbogbo iṣẹ́ ìdàdẹ́ ni. Àbí Ọlọ́run kọ́lọ́ mọ́ ṣe wá lẹ́lẹ́bọ kẹ́yìn ìgbà wa. Ìwọ̀nba yìí tí a gbọ́ tá a kà fún wa ń bì, kọ́lọ́run kó gbà lẹ́sìn fún wa. A rọ̀ wá káwọn náà gbìyànjú sí i. Káka wọn ti kọ́ lóyìnbó, wọn kọ́ Yorùbá, Usulu Thalatha, Kọ̀wáìdù Lárúbà wọn kọ́ ní Yorùbá, wọn kọ́ lóyìnbó. Ká gbìyànjú àti kà á dáadáa sí i ní èdè tá a gbọ́. Ṣókí díẹ̀ tá a lè ṣàlàyé fún wa nítorí àsìkò wa lórí ìkànnì yìí, iná ìlà mẹ́nu bá wọ̀nyí. Kọ́lọ́njọ́ kó gbà ní ìbádà fún wa, kọ́lọ́ mọ́ dàlú wà láyà. Níyì ni a bá ládàá dúró lórí ọ̀rọ̀ nípa Kọ̀wáìdù Lárúbà. Kọ́lọ́n kó mọ̀ ṣe wá ní ẹlẹ́bọ kẹ́yìn ìgbà wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.